Òkìá ti ilẹ̀ Òkèà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń dá àwọn èèyàn láàmú yìí ló kan èmi lóminú. Gbogbo Yorùbá sì wá dákẹ́ látòrí àwọn ọba títí kan àgbààgbà Yorùbá, a sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà dá Sunday Igboho nìkan.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó ró dúdú, kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá, ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì, ẹ̀rù yìí.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
A kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi. Mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ ṣe yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ máa máa yọ fún wa ni. Mo kí gbogbo ẹ̀yin ìyá ìyá àti bàbá bàbá tí ẹ máa ń fi àwọn videos tó máa ń fi ránṣẹ́ sí wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ kẹ́yìn náà dá ṣe ayé tiyín ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa ṣe ètò wa, mo mọ̀ ọ́ lóore. God bless you, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa tẹ like náà, bí mo ṣe ń sọ yìí náà, ẹ má gbàgbé láti tẹ like. Ẹ bá wa tẹ like, ẹ bá wa fi comment sílẹ̀. Ẹ bẹ́ ṣe ń kí wa wípé a kú ètò, bẹ́ẹ̀ náà lèmi náà ń kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára lọ́wọ́ Elédùmarè. No going back, òun làwa wà. Ẹ àdúrà títí wa ní ojoojúmọ́. Ẹ jẹ́ ká yí prayer point wa, ẹ jẹ́ ká yí prayer point wa padà. Nàìjíríà wọlẹ̀, Yorùbá nation dìde. Nàìjíríà wọlẹ̀, torí wípé kí ni? Ọlọ́run ló kò mọ̀ọ́mọ̀ tó fi pè wá ní, tó fi dá wa sí ilẹ̀ Yorùbá. Ọlọ́run ò mọ̀ọ́mọ̀ láti dá àwọn Haúsá sí Àríwá. Ọlọ́run ò mọ̀ọ́mọ̀ láti dá àwọn Fúlàní. Àwọn kan náà dé náà dá gbogbo wa pọ̀, wọ́n dà wá pọ̀ ni, tó ń sọ wípé àwọn ń pè wá ní Nàìjíríà. Títorí ẹ̀ kò ń ṣe láti àánú Ọlọ́run ó ní gbogbo ẹ̀ ló ṣe ń rí bó ṣe ń rí yìí. Títorí ẹ̀, ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àáfà kan tán táwọn náà sọ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ àdúrà, ọ̀rọ̀ ran Nàìjíríà mọ́ o. Àáfà ńlá náà sọ bẹ́ẹ̀. Àáfà bàbá wa Akéwùgbà Gold, kọ́lọ́ ń jẹ́ ká rí wọn pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, kọ́lọ́ ń jẹ́ kẹ́mi ọlá wọn gùn. Àwọn náà sọ bẹ́ẹ̀, ọlọ́rọ̀ Nàìjíríà kò ọ̀rọ̀ àníwọ̀n tó bá jẹ́ olóye, tó bá ní ìmísí Ọlọ́run, tó dẹ̀ ti jáde, tó jáde kúrò nínú Nàìjíríà yẹn, tó jáde lọ, tó jáde bọ̀, tó bá máa sọ ti tòótọ́ àti òdodo, wá ti mọ̀ pé ọ̀rọ̀ àdúrà kọ́ lọ́rọ̀ tó ń ṣe Nàìjíríà. Àwọn ajẹgúdújẹrá tó wà ń bẹ̀ gangan, àwọn náà sọra wọn di ọlọ́run. Àwa ti ní ọlọ́run méjì, ọlọ́run tó pọ̀ ní Nàìjíríà. À ń ṣe ẹrú kan náà, à ń ṣe nǹkan kan náà.
À ń ṣe nǹkan kan náà, à ń ṣe nǹkan kan náà, bó ṣe lè wù kó mọ, à ń ṣe nǹkan kan náà. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ẹ Nàìjíríà kó máa wọlẹ̀, kó wọlẹ̀, kó wọlẹ̀, kó wọlẹ̀, so that a lè pín. Ẹ má jẹ́ ká gbàdúrà pé kán ṣí border. Ẹ má ṣí border o, kéré o, kéré o, kéré o. Kán bá wa sọ kó má ṣí border. A ní ìdí kan ṣí border. Ẹ má ṣí border o, ẹ má ṣí border o. Nǹkan tó ń lé ń bọ̀ wá dẹ̀rọ̀ kó lè báyìí ni, so that kó ní kálukú kó lè lọ́n lọ ibi táwa dúró sí nìyí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn. Tó ẹ àfọ̀ṣẹ àfọ̀gbóhùn lọ́nà ṣe máa ń sọ ní orúkọ Jésù, á rí bẹ́ẹ̀. Ní orúkọ Allah, á rí bẹ́ẹ̀. Bó ṣe máa rí nìyẹn ní agbára lọ́wọ́ Ọlọ́run. Now, mo kí wa wípé a káàbọ̀ sórí ètò ní ẹ̀ẹ̀kan sí. Ah, èyí tá a mú wa lọ́jọ́ títí òní ó kọjá bẹ́ẹ̀. Àwọn ọlọ̀tẹ̀ lórí ọ̀rọ̀ Olúwo of Ìwó, àwọn tó sọ pé Olúwo ó ń sọ báyìí, ó ń ṣe báyìí, ó ń ṣe kinní kan kinní kan. At the end of the day, èyí tá a bá gbéyẹ̀wò lọ́jọ́ títí òní, òun lẹ máa fi mọ̀ wípé Olúwo mọ nǹkan tó ń sọ. Àwa la kàn jẹ́ ọlọ̀tẹ̀, àwa la jẹ́ tá à ń listen sí àwọn àgbààgbà, tó dẹ̀ jẹ́ wípé irú eléyìí sìn ó yẹ kó kọ́ wa lẹ́kọ̀ọ́, so that wọ́n ní tó bá já ewé sọ́wọ́ òsì, à ń já kinní kan sọ́wọ́ ọ̀tún. Oh my God, àṣà a máa mọ̀ kan, wọ́n máa fi mọ̀, wọ́n máa fi hàn wá. Olú Ìwó tí wàá fi hàn wá sìn. Ẹ má fi mí rẹ́rìn o lórí Yorùbá mi o. Mo gbọ́ Yorùbá, mo ń pretend ni. Ẹ má worry, tí bá wòwe mi, màá sọ fún yín. Tá bá jáwé sọ́wọ́ tó á jáwé sọ́wọ́ òsì. Àwa ẹ pàtẹ́wọ́ fún mi, mo ti gbà á, mo ti gbà á. A bá mu sí left or right, àwa fi wọn mọ wípé òsì lélẹ̀, ọ̀tún lélẹ̀. Ẹ bá mi máa parí ẹ̀ lọ́hùn, ẹ bá mi parí ẹ̀. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ wọlé gẹ́gẹ́ bá a ṣe máa ń bẹ̀rẹ̀ program wa lórí bí àwọn nǹkan tó jẹ́ wípé èmi rí, ẹ̀yin ò rí. Àwọn nǹkan míì máa wà, ẹ̀yin rí, èmi ò rí. Àwọn nǹkan míì máa wà, ẹ̀yin nìkan kọ́ lẹ máa rí. Ẹ máa tún fẹ́ jẹ́ káwọn ẹbí, àwọn ọ̀rẹ́, àwọn ará wa kán rírú nǹkan bẹ́ẹ̀ yẹn, especially àwa tá a máa ń sọ pé à ń lọ sí Nàìjíríà lọ lo holiday, tá a máa ń ra àwọn nǹkan kan. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ìyẹn. Ìyẹn a sì ń lọ sí ọ̀dọ̀. Ẹ má miss ọ̀rọ̀ Olúwo yìí o. Don't go anywhere, don't go anywhere. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe àwọn àfihàn ibi, àwọn ìkìlọ̀ bí nǹkan kan yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé yẹn wá ná, ká tó wọnú ètò lọ, ká tó wọnú agbami ètò lọ. Mò ń bọ̀ o. Ṣé ti tẹ like? Ṣé ti tẹ like? Ṣé ti tẹ like? Hmm? Ẹ bá mi comment ẹ̀ sílẹ̀ tẹ bá ti tẹ like now.
Counterfeiting cashew nut. Omo, omo, my people, you have Omo, my people, there is nothing you cannot see. There is nothing wey we no go see for this world. Eh? See cashew nut wey God created naturally. Eh? People are now counterfeiting cashew nut. Omo, my people, you have to be very, very careful what you buy out there because a lot of things are happening these days. I don't really understand why people risk the health of other people in order to make this money. Yes, money is good, but must you kill people?
Now, ṣe rí nǹkan tó ń gbogbo ọ̀nà oríṣiríṣi. In short, téèyàn bá máa ṣe ń sìn gan gbó, ìwọ tó bá ń lọ láti Nàìjíríà ẹ láti ìlú òyìnbó lọ, gbogbo nǹkan tó bá fẹ́ lò, tó bá possible gan, kọ́kọ́ cargo omi, kọ́kọ́ cargo omi yẹn lọ kó tó di wípé o kúrò. Tomatoes, everything tó bá fẹ́ lò, tí ẹ kọ́kọ́ cargo ẹ̀ síwájú náà kó tó di pé o fẹ́ lọ. Àwọn ẹlòmíì máa ń ṣe bẹ́ẹ̀ o, bíi 2 months, especially púpọ̀ nínú àwọn tó wà nínú UK. Ẹ understand sí, a máa ń gbé cargo yẹn tá a bá ti pack gbogbo everything, oró gan pàápàá gan, ẹ understand sí, because àwọn tó wà ní Nàìjíríà, àwọn ọmọ yẹn ń lo ewé àtegbò, àwọn ewé tó jẹ́ pé orí títì lọ́ọ́ máa ti jà, wọ́n ti mọṣẹ́ tó ń ṣe bọ́. Àwa àmọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwa gan à á avoid láti máa lo tablet níbí báyìí láti lè farawé wọn. Tá a bá rí àwọn nǹkan tó jẹ́ mọ́ bí ewé àti egbò láti lè máa lò, because kò sí any tablet tó bá lò náà tí ò ní side effect tiẹ̀ náà. Kò sí bó ṣe lè ń kó jẹ́. Kódà gan supplement tá à ń lò, anything tó bá ti jẹ́ pé bóyá tablet ni, ẹ understand, ìyẹn ló fi jẹ́ wípé ewé àti egbò wa ó better than any other thing. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní ti wà o. Mi ò fẹ́ gbà wá lákòókò. I cannot wait tí mo ní kí n ti bẹ̀rẹ̀ náà. Ẹ jẹ́ kí a wá lọ Pẹ̀lú ibi tí a ti fẹ́ wá fi bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ bàbá wa Olúwo yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ wo nǹkan tó fa nǹkan kejì. Nǹkan tó bá jọ nǹkan, òun la fi máa ń wé nǹkan. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sórí fídíò náà.
Wọ́n gbọ́dọ̀ padà sọ́dọ̀ Olódùmarè fún ààbò ẹ̀mí wọn àti ti ìlú tí wọ́n jọba lé lórí. Gẹ́gẹ́ bó ṣe jíjí ọba gbé àti ṣíṣekú pa wọ́n yóò máa pọ̀ sí i àyàfi Olúwo ló sọ bẹ́ẹ̀. Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, tí í ṣe Olúwo ti ìlú Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun, ti sọ pé ó dìgbà tí àwọn ọba aláyé bá padà sí ọ̀dọ̀ Olódùmarè kí wàhálà tó ń kojú wọn lásìkò yìí tó ròpin ìgbàgbé. Nígbà tó ń sọ̀rọ̀ lórí bí àwọn ajínigbé ṣe ń nawọ́ mú àwọn orí adé káàkiri tí wọ́n sì ń ṣekú pa àwọn míì, Ọba Àkànbí ṣàlàyé pé késekése ló sì ń ṣẹlẹ̀, kàsàkàsà ń bọ̀ lọ́nà. Olúwo ṣàlàyé pé nígbà tí àwọn ọba bá ti kùnà láti tẹ̀lé ẹnìkan ṣoṣo tó fi wọ́n sórí ìtẹ́ tí í ṣe Olódùmarè, tí wọ́n sì gbẹ́kẹ̀lé àwọn òrìṣà àbáláyé, ó di dandan kí Olódùmarè gba aṣọ agbára kúrò lára wọn. Ó sọ síwájú pé àsìkò ti tó fún àwọn ọba láti mọ̀ pé àròlé Olódùmarè ni wọ́n, Olódùmarè kò sì fẹ́ kí wọ́n mú òrìṣà mọ́ òun. Wọ́n gbọ́dọ̀ padà sọ́dọ̀ Olódùmarè fún ààbò ẹ̀mí wọn àti ti ìlú tí wọ́n jọba lé lórí. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní, mò ń sọ fún yín lónìí pé kò sí ajínigbé kankan tàbí agbanipa kankan tó lè sọ pé òun fẹ́ jí èmi gbé. Olódùmarè lèmi fi ṣe ààbò, kì í ṣe òrìṣà. Àṣẹ rẹ̀ wà lára mi, àròlé rẹ̀ ni mí, kò sí nǹkan kan tó lè ṣe mí. Lórí àwọn ajínigbé.
Adúpẹ́ o, adúpẹ́, àtútù tọ́pẹ́ dá. Kò sí nǹkan kan tó lè ṣe bàbá wa Olú Ìwó, torí wípé wọ́n gbé ara lé Elédùmarè. Oh, hallelujah! Praise the living Jesus. Hallelujah. Kò sí nǹkan kan tó lè ṣe bàbá wa Olú Ìwó. Ẹ máa léwo ni mò ń gbé jáde yìí. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Dr. Zabby, ẹ má fi wá sí is coming now. Now, here we go. Because kò sí nǹkan kan tó yẹ kó lè ṣe ọba Olú Ìwó, kò sí mímì tó yẹ kó lè mì ọba Olú Ìwó. Ah, èyí tó wá ṣẹlẹ̀ yìí tí bàbá wa Olú Ìwó, ah, tó wá fi jẹ́ kí ẹnu irú àwa ìkẹnu wá gba irú ọ̀rọ̀ báyìí, ó tì kí o. Ọ̀tá mi máa yọ̀ mí, ọ̀tá mi máa yọ̀ mí o, mi ò ní ṣubú lọ́lá Olúwa mi, ẹ fi mí lọ́rùn sílẹ̀, ẹ máa yọ̀ mí. Ta ló mọ orin yẹn? Orin yẹn á ti máa lọ bóyá bíi 27 years ago báyìí. Ṣé mo gbà? Ẹ bá mi type ẹ̀ síbẹ̀. Iṣẹ́ orírọ́ mi mo ṣe, ẹ máa yọ̀ mí, dàbí pé Wàsíù ló kọ. Àtẹ́wọ́ fún mi, ẹ ṣá mi ní àtẹ́wọ́, ẹ ṣá mi látẹ́wọ́ náà. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá wa Olú.
Ó wó ṣọ́ọ̀bù, ó sì wó ọ̀pọ̀lọpọ̀ òpó iná ẹ̀lẹ́ńtíríìkì. Nínú àtẹ̀jáde kan, Olúwo rawọ́ ẹ̀bẹ̀ síjọba àpapọ̀. Èyí lohun tó ṣẹlẹ̀ látàrí ọṣẹ́ tí òjò àkọ́rọ̀ nílùú Ìwó ṣe lọ́jọ́ Túsídẹ̀ẹ́, ọjọ́ 13 oṣù kejì ọdún yìí. Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ti rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ tó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè yìí, National Emergency Management Agency, NEMA, láti wá ràn wọ́n lọ́wọ́. Òjò tó rọ̀ nírọ̀lẹ́ ọjọ́ náà pẹ̀lú àrá ńlá ló ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́ káàkiri ìlú Ìwó. Ó ṣí ọ̀pọ̀lọpọ̀ òrùlé, ó wó ṣọ́ọ̀bù, ó sì wó ọ̀pọ̀lọpọ̀ òpó iná ẹ̀lẹ́ńtíríìkì. Nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìròyìn fún kábíyèsí Ali Ibrahim fi síta ní Olúwo ti rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ NEMA láti dìde ìrànlọ́wọ́ fún àwọn tó fara kááṣá ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ló ké síjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti gbé ìgbésẹ̀ kíákíá nípa ríran àwọn tí dúkìá wọn bàjẹ́ náà lọ́wọ́. Ó ní ìṣẹ̀lẹ̀ náà jẹ́ èyí tó pọ̀ púpọ̀ tó sì ti ṣàkóbá ńlá fún ètò ọrọ̀ ajé ìlú Ìwó látìgbà tó ti ṣẹlẹ̀. Ó ní òpó iná tó tó 40 ló wó lulẹ̀ tí kò sì jẹ́ kí iná ìjọba wà lágbègbè ọ̀hún. Olúwo sọ síwájú pé ìṣẹ̀lẹ̀ náà ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé ìlú Ìwó di aláìnílé lórí, tí ọ̀kẹ́ àìmọye dúkìá sì bàjẹ́ kọjá àtúnṣe. Gẹ́gẹ́ bí ọba Àkànbí ṣe sọ, Odidi òrùlé kíláàsì 10 ní iléèwé St Mary Grammar School, ìlú Ìwó ní afẹ́fẹ́ òjò ńlá náà ṣí lọ pátápátá. Bákan náà ni òjò náà kò ṣàì fi ọwọ́ kan òrùlé Olúwòó Central Mosque àti ti.
Ibi tí mò ń lọ nìyẹn. Ah, ibo ni Elédùmarè wá wà o, tí Elédùmarè ò lè rescue mọ́ṣáláṣí Olú Ìwó? Olú Ìwó tó ń fi àwọn ọba kan tó ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ wípé torí wípé àwọn ò ní Elédùmarè, torí ẹ̀ ló fà á, because Aláwù òun ni Elédùmarè Olú Ìwó, nǹkan tóun mọ tiẹ̀ sí nìyẹn. But àwọn tó láwọn oníṣẹ̀ṣe tó ń gbà fún àwọn ancestors wa tó ti wá tán ti padà, àwọn náà ní Elédùmarè lọ́wọ́, àwọn náà ń lo Ọlọ́run Elédùmarè. Olú Ìwó ó ń yá Elédùmarè lọ́wọ́ wọn ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, kò kàn fẹ́ máa pè ní Allah ni. Ibo ni yálà Allah ni o, yálà Allah Elédùmarè tó ní tólúwo nígbàgbọ́ lé lórí yẹn, nígbà tí òun ń yọ ọba mẹ́ta torí pé òun ní Elédùmarè, irú ìṣẹ̀lẹ̀ yìí mi rò pé ó yẹ kó wá ṣẹlẹ̀ fún ẹni tó ní Elédùmarè o. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá mi fi sí comment section. Olú Ìwó wá lòun ń ra owó ẹ̀bẹ̀ fún ìjọba àti àwọn governors Ọ̀ṣun State kán wá gba òun, kán ra òun kalẹ̀. Àìmọye ẹ̀mí tó mú lọ, àìmọye dúkìá tó lọ sí, àìmọye ilé tó fà wó, ara náà ló sàn o. Olú Ìwó, oh my day! Oṣù náà àárín February tá a wà nínú ẹ̀ ni, kò tí ì pé nǹkan 3 years or a year gan pàápàá gan. Àní irú Ọlọ́run ni òṣìṣẹ́, irú èèyàn pọ̀ jaburata. Má máa fi ra ewé Ọlọ́run, torí Ọlọ́run òun ló fi ẹ́ sórí ipò yẹn. Ọlọ́run náà ló wá fi ara wọn bàbá wa yìí báyìí. Ìwọ tó lè fi àwọn ọba kan máa ṣe yẹ̀yẹ́ wípé torí pé òun ṣe ẹ̀sìn tí wọ́n ń ṣe, òun sin ẹ̀sìn tí ìwọ ń sìn, torí ẹ̀ ní irú nǹkan yẹn ló yẹ ṣẹlẹ̀ fún wọn, ló yẹ ṣẹlẹ̀ sí wọn. Ibo ni Elédùmarè Olú Ìwó wá wà sí? Ibo ni Elédùmarè Olú Ìwó wá wà? Elédùmarè Olú Ìwó, ìgbà tí àrá yẹn tó ń bọ̀, tí Elédùmarè Olú Ìwó tí ò lè fi ọwọ́ command ẹ̀ wípé go back, back to sender, ibi báyìí kọ́ ló rán ẹ sí ọ, ibi báyìí kọ́ ló yẹ kó balẹ̀ sí, torí ilẹ̀ yìí ilẹ̀ Elédùmarè ni. Èmi dẹ̀rẹ̀, èmi ní àrólé Elédùmarè, Ọba Olú Ìwó. Oh my day, mi ò lè gbàgbọ́ wípé Olú Ìwó sẹ́pọ̀ òun ní ìdí ìrànlọ́wọ́ kéré o. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ̀ ní dáwó jọba ẹ̀? Ibo lẹ máa ti bẹ̀rẹ̀ náà? Ọmọ Yorùbá ọ̀tẹ̀ ní dá sí, àwọn ọmọ Nàìjíríà náà máa dá sọ̀rọ̀ Olú Ìwó. Ṣébi orí páànù náà máa ti bẹ̀rẹ̀ sí ní máa rà, tàbí mọ́ṣáláṣí náà máa kọ́ padà, tàbí ibo náà fẹ́ kọ́ padà? Ọba tó jẹ́ wípé òun àti Elédùmarè, òun ló jẹ́ àrólé, òun ló sẹ́ pé òun làrólé, àrólé ò wá lè command. Now, message tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí bàbá wa Rasheed Abdulrasheed Olú Ìwó, nǹkan tó wà nílẹ̀ ju gbogbo èyí tẹ́ gbé wá fún àwọn ọmọ Nàìjíríà yẹn lọ. Nǹkan tó wà nílẹ̀ pọ̀, ó pọ̀ gan-an ju bí tẹ́yin fọkàn sí wípé ẹni ìdí pàánù, ẹni ìdí iná. Elédùmarè kò sí nǹkan tí ò lè ṣe. Ó yẹ kẹ́ sọ wípé Elédùmarè máa ṣe miracle ni. Ìlú lé kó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  ń sì wípé kí anybody, ẹ má bínú, kí anybody má béèrè nǹkan kan. Àwọn tẹ́ máa béèrè lọ́wọ́ ìlélẹ̀ jẹ́ máa ń gbé wọn wá.
Ọkọ lórí ìtẹ̀mí pẹ́pẹ́. Kò ṣe. Adé orí ẹ̀kí ẹlẹ́ẹ̀kejì ìgbín sọ́lá. Olúwọlá. Yàrá kéńté.
Àwọn eléyìí jẹ́. Àwọn ọba náà gbé bọ́ńdúbọ́ńdú jáde yìí náà lọ ná bọ́ńdúbọ́ńdú. Èmi ò mọ bá ibi tán jẹ́. Irú àwọn ọba báyìí òun ló yẹ kó lùwò ké sí. Àwọn ọba onífàájì, ẹ bá mi type ẹ síbẹ̀ náà. Ẹ jẹ́ bá wa share video, ẹ bá wa share video, please, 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 please. Ẹ mọ ọba tí a gbé jáde ní last month ní January náà ni, tó lọ fi owó ṣe chain sí ọrùn Wàsíù Àyìndé ẹ Olúwo. Ẹ lọ pe irú ọba yẹn náà, wọ́n máa support yín. Irú ọba eléyìí náà, ẹ wá wọn kàn, wọ́n máa support yín. Aburú tó wà nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí ó ju kí ọmọ Nàìjíríà kan kó dìde láti sọ pé páànù Olúwo lòun fẹ́ máa rà, tàbí òun á fẹ́ bá yín kọ́ mọ́ṣáláṣí padà. Ọ̀nà bí tẹ́tí lè kọ́ mọ́ṣáláṣí ìyẹn tiẹ̀ pọ̀. Tẹ́ bá get in touch pẹ̀lú kí ló ń porúkọ ẹ̀, imam Ìwó náà ni, Sheikh Ìwó yẹn tán ní Yorùbá Nation ti Saudi ni, Yorùbá Nation Saudi làwọn fẹ́, àwọn ọ̀fẹ́ ẹ ti mẹni tí mò ń sọ. Yes, pàdí mi ni wọ́n. Irú máa yẹn sìn Olúwo, tẹ́ bá get in touch pẹ̀lú wọn, the other guy tán gbé wá bóyá láti Egypt ni or whatever, tán wá bá yín wa kànga ní àdúgbò ẹ, tẹ́ bá pe àwọn yẹn, àwọn yẹn máa ràn yín lọ́wọ́, especially tó tún jẹ́ mọ́ṣáláṣí. Ẹ dẹ̀ tún wá ní proof, ẹsẹ̀kẹsẹ̀ náà máa ṣe gbogbo oore yìí fún yín. Gbọ̀ngàn tó wà níwájú àwọn governors àti president Nàìjíríà ń sìn, ó kọjá Olú Ìwó, ó kọjá nǹkan tó ṣẹlẹ̀ ní Ìwó lọ, torí pé kí ni Olú Ìwó gan, ó yẹ kẹ́ máa pe ẹ má dojú táwọn ọmọ Yorùbá náà. Ẹ sọ̀rọ̀ ní last week ń bíbá ẹ láwọn ọba wọn ò ṣe kinní kan, wọn ò tẹ̀lé Elédùmarè ni. Ẹni tó dẹ̀ èyí tó ju yẹn lọ gan ló wá padà ṣẹlẹ̀ sí yìí, torí kò sẹ́ni tí ò ní kú. Wọ́n pa àwọn yẹn, good, fine, but èyí tó wá bàjẹ́ lórí ìgbà tẹ́yìn wà lórí ìtẹ́ yìí tẹ́ẹ̀dẹ̀ sọ wípé because ẹni tó bá ní Ọlọ́run, tó bá mọ̀ wípé lótìtọ́ àti òdodo, wàá ní kán try ẹ wò. Ẹ ti ní kán try yín wò ní Olúwo ti ní kán try òun wò ní wípé Elédùmarè, Olódùmarè ní kí gbogbo tóun ń gbọ́ yẹn, Aláwọ̀ Elédùmarè, Aláwọ̀ méjì ni Aláwọ̀ Elédùmarè, because Aláwọ̀ ni Olú Ìwó ló gbójúlé, òun ló ń pè ní Elédùmarè. Kí gbogbo àwọn ọba yẹn kán wá máa bọ̀. Ẹni tó ń lọ church kó fi church sílẹ̀, ẹni tó ń ṣe oníṣẹ̀ṣe kó fi oníṣẹ̀ṣe sílẹ̀, kó máa bọ̀ lọ́dọ̀ Aláwọ̀ Elédùmarè ti Olú Ìwó. Ṣé lè wá lè jẹ́ kán máa bọ̀ lọ́dọ̀ Elédùmarè Olú Ìwó? Because kò ju 2 weeks síra wọn, 2 weeks síra wọn tẹ ìfà wọn kan ń ṣe yẹ̀yẹ́. Gbogbo wa ṣáà la fetí gbọ́. Now, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó tó mójútó òun ni mo fẹ́ gbé wá yìí, tó yẹ kí ẹ̀yin ọba kẹ́ lè ṣe meeting lé lórí òun lélẹ̀, ara wọn lélẹ̀ tó jẹ́ wípé ó ṣe kókó, ó ṣe pàtàkì.
Inú oko.
Ṣó ti dó ọkùnrin dé ibi stage kan tí ò lè come mọ́ rí?
Rọ́ọ̀nù.
Mo ń dó fóònù nínú oko.
Hi, I'm Steve Wamaewe.
Káùsì Dangbana Ṣókò tí ó gbọ́n kankan.
No problem.
Can you like do 360 for the camp? Thank you. You are pretty.
Thank you.
Who am I with?
My name is Queen, but people call me G Queen.
G Queen. Can you like do 360 for the camp? You guys are pretty. With the look of things, I'm not sure you guys have boyfriend. Yeah, any boyfriend?
Boyfriend kẹ̀, kí ló ń fi ń ṣe? Mi ò ní boyfriend o. Irú àwa yìí kí n máa ní boyfriend. Boyfriend báwo? Kò sí nǹkan mo fẹ́ fi ṣe mi. I don't have.
Do you have boyfriend?
Àtọ̀.
You don't have a boyfriend?
Kémi máa dóko nìkan ni mo mọ̀, mi ò.
Ẹ sọ̀rọ̀ sókè o.
Kémi máa dóko nìkan ni mo mọ̀, mi ò ní need boyfriend.
What about you?
Ẹ rí mi bẹ́ẹ̀ rẹ̀ tún ń béèrè. Ah, lẹ́yìn oko oko náà tún ni. Dómi lámi kí n láì lónìí ilé ayé. I don't have time for boyfriend relationship. Mi lẹ́mìí gbogbo yẹn.
Okay, both of you are friends now. Tábàrà ní inú ẹ̀yin méjèèjì ń sìn, ta ló lè dòkó jù? Because she's thick but you are slim. Ta ló lè dòkó jù?
Ẹ rí bí mo ṣe wà yìí, ọmọ Ọ̀ṣun lè mẹ́. Mo ń dó fóònù nínú oko. Tí n bá gbá oko mo oko gan máa mọ̀ pé nǹkan wàrà mo ń dòfò. Ọmọ Oǹdó lòun mélòó lára ẹ̀.
Àgbìyàn ní sùúrù, ó dà mọ ìlú yẹn jẹ́ Oǹdó.
Ìwọ gan wo orúkọ ní Oǹdó. Oǹdó wèdà gbọ́ ẹ dó bá fọ Oǹdó dúró bá dó Oǹdó gan wètí dó Oǹdó náà wọn yóò bẹ́ẹ̀ dáhùn bá gbọ́ Oǹdó àwọn ọmọ mi tó ẹ Oǹdó talent ní iṣẹ́ tó ríran wa ni pé ká máa dóko.
Ayé mi, tèmi bá mi.
Ká máa fokó ṣọlá, ká máa wẹ̀nu oko, ká máa.
Now, kí ló dé tí mo fi wá gbé fídíò wa? Kò sọmọ kékeré nínú wa ní under 18 nínú àwọn program tí a máa ń ṣe. Gbogbo wa náà ní ìgbà tó tiẹ̀ jẹ́ pé kí là ń sọ ń bẹ̀ ni wípé ẹ wo bí tí ìlú tó ti wá bàjẹ́ dé. I'm pretty sure wípé àwọn ẹni yìí, hey, Ìjẹ̀bú, ẹ jẹ́ kí n rántí Ìjẹ̀bú. Ìjẹ̀bú sọ wípé ọmọ níbi níran, ọmọ níbi níran, ọmọ níbi níran, ọmọ tó bá níbi tó tún ní ìran, ọmọlúwàbí, ọmọ tó mọ ìtìjú kò sí mọ́, ó ti ká kúrò lẹ̀. Òun ni eléyìí. Àwọn nǹkan tó yẹ kó bá kán fèsì làwọn eléyìí. Ọba ilẹ̀ Yorùbá, ẹ wo gbogbo àwọn ọba, àwọn emir Kano, ẹ wo bọ́n ṣe ń ṣe meeting kákàkiri bọ̀. Ìgbà tó tiẹ̀ jẹ́ wípé àwọn ọba tibí wọn ò gbọ́ra wọn yé, àti wípé ìyà tó ń jẹ àwọn Yorùbá yẹn, kò sí èyí tó kan ọ̀pọ̀lọpọ̀ ọba o nílẹ̀ Yorùbá o, kò sí èyí tó kan òun. Àṣírí nìyẹn o. Bọ́n ṣe wà yẹn, wọ́n expect kan tó wá campaign míì. Èyí tó ń sọ ni wípé ẹ má worry, bàbá búbù ti bàjẹ́ kó tó di pó débẹ̀, ẹ lọ ṣe sùúrù, ó ń bọ̀ wá da, ẹ lọ ṣe sùúrù. Ó ń lé owó míì fún campaign míì ní, ó ń lé owó míì fún campaign míì. Bó ṣe ń lé yẹn, kò lè mọ́ wọn, kò lè mọ́ àwọn people tá à ń sọ yìí. Àwọn mẹ̀kúnnù ló ń lè mọ́, kò lè mọ́ àwọn people yẹn. Ṣe rí nǹkan tó yẹ kán face? Kéèyàn kan á máa fèsì wípé àwọn ọba kan hàn sí aláwò, hàn sí Elédùmarè tó ń sìn, torí ẹ̀ náà ṣe pa wọ́n bẹ́ẹ̀ láì má pé 14 days káàrà tí wàá fẹ́ gbé wà àti gbogbo ìlú gan lọ. Ẹ̀yin ọmọ Ìwó wẹ́, ẹ kú bẹ́ ṣe yàn. Sorry o, ẹ má bínú. Ẹ kú bẹ́ ṣe yàn. Gbogbo wa la kúkú mọ bàbá wa Ọba Rasheed. Àwọn nǹkan tó kàn lélẹ́yìí o, àwọn nǹkan tó kàn, àwọn nǹkan tó kàn, but àwọn ọba Nàìjíríà, àwọn ọba olú Ìwó, gbogbo nǹkan tí ò kàn wọ́n náà máa yà sí. Wọ́n pa ọba kan, wọ́n pa ọba kan tó yẹ kẹ́ bá wa máa lọ gun. Nǹkan tẹ̀jẹ̀ sọ fún wa kọ́ leléyìí o. Kí la lè ṣe ká tiẹ̀ wá rí wípé wọ́n ti àwọn ẹ̀yin náà ti wá ń pín oúnjẹ níbi tó lè dé yìí bọ̀ ó tì o. Nǹkan tí ò kàn wọ́n lọ́wọ́, tí ò kàn wọ́n lẹ́sẹ̀, because mi mọ bí ẹ̀sìn tí mi mọ bóyá kàn mí, ẹ̀sìn tèmi ṣe, báwo ló ṣe kàn ẹ́? Ṣé ìwọ ló dá iná ni? Ṣé mo ti wá kéré ju ẹni tí ò ní dá iná àti nǹkan tí ò ń ṣe náà mi ò ní wàdà mọ̀ ni? Odindi ọba ẹgbẹ́ ẹ tí ò tó ò ń ṣẹ̀ṣẹ̀ gidi fún, tó ń yọ̀ wípé torí pé kò ṣẹ̀sìn tiẹ̀ náà ṣe pa bẹ́ẹ̀. Ṣe wá rẹ̀yìn tẹ̀ ṣẹ̀sìn tiyín báyìí ẹ́?
Soon, revolution is coming to this country. You just see all those people wey dey for this government, they armed robbers. All of them, they are thief. See those our leaders. Some people bury money for soakaway. Billions. Some people bury money for water, billion. Age of 70, 76, 86 years, e dey for senators. I will see one baba for senators. They are discuss something, baba do like this, sleep. Age of 85 years. Wetin this man looking for there? Very soon, revolution is coming to this country. Everybody go fight.
Are you going to be part of the revolution?
Yes, I will carry gun. If you get cup, I will carry it. Nothing wey go happen. Anybody wey die, e go die. Anybody wey remain, go remain. Time is coming wey you go enter all those big man, you go see them for road like this. Just come down, you go slaughter them. I'm telling you, time is coming. All those people now, they no go fit move and it. You just come down, slaughter them. God no go vex o. Because time is coming now. Because those useless our big man now. If me as I dey so, make everybody look me for my television, for the TV. If I see any big man wey armed robber dey kill am now for my presence, I go tell the armed robber, just kill am, kill am, don't even leave am. Because na dem make us be like this.
Because dem sef don kill people.
They don kill people where they climb that place. They must, their blood, we go use that big man blood to satisfy this country. Very soon is coming. Revolution is coming.
E no go better for all of them.
Now, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò, a kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Nàìjíríà, àwa bẹ̀ Ọlọ́run ni, so that tó bá le koko mọ́ wọn, Ọlọ́run á gbà wá kúrò. Tó bá dójú ẹ̀, tó bá dójú ṣùṣù fùrọ́ máa là, òun lọ̀rọ̀ tá à ń bá lọ yìí. Kọ́ má ṣí border o. Ọ̀rọ̀ bí wọ́n fẹ́ ṣí border, wọ́n fẹ́ ṣe nǹkan kan yẹn, àtìgbà tán ti sọ, àwọn máa ní kán lọ kó rice wá, àwọn máa ní kán lọ ṣe kíní kan kíní kan wá. Ṣán tí wá kó wá, ṣán ti pín fún wọn? Tán bá máa pín, ẹni bọ́n ṣe ń ju bread, ẹni bọ́n ṣe ń ju iṣu, ẹni bọ́n ṣe ń ṣe. Kọ́lọ́hún kó ṣàánú ni, kọ́lọ́hún kó ṣàánú àwọn ọmọ Yorùbá. Torí ẹ̀, ọ̀tá mi máa yọ mí. Bàbá Olú Ìwò, ẹ má yọ èèyàn kankan o. Ẹni tó dé la rí, àmọ́ tẹni tó ń bọ̀. Kò pé 8 days o, òun la rí èyí tó ṣẹlẹ̀ sẹ́yìn ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin bẹ́lẹ́dùmarè dúró ni. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ẹ má jẹ́ kó já wa nìkan. Ẹ jẹ́ ká pín fídíò yìí, ẹ bóyá ó lè ṣe mistake dọ́dọ̀ bàbá Olú Ìwò. Ìkìlọ̀ làwa tún fún wọn. Ọmọ lè bá bàbá sọ̀rọ̀, bàbá náà lè bọ́mọ sọ̀rọ̀ wípé ẹ àìbámọ̀ something like tó bá similar sí yẹn lọ́jọ́ míì, bọ́n ẹ máa gbé àgbékalẹ̀ kọ́ nìyẹn. Nǹkan tó ń ṣe yẹn, wọ́n fi kú yọ̀ wọ́n ni. Nǹkan tọ́lọ́run Elédùmarè yẹn náà dẹ̀ ṣe yìí, òun náà sọ wípé ó ti sọ̀rọ̀ jù ẹ́, wọn kì í ṣe báyìí gbé àgbékalẹ̀, ó ti sọ̀rọ̀ jù. Gbogbo ẹ̀dá ènìyàn ni mo jẹ́ Ọlọ́run fún mi, ì ṣe Ọlọ́run tìwọ nìkan. Òun ló ṣe mú àwọn àbíwo yẹn wá fún wọn wípé náà, ìwọ nìkan kọ́ lọ́lọ́run. Tó bá jẹ́ Ọlọ́run, dá eléyìí dúró. Ọlọ́run gangan gangan ló dán Olú Ìwò wò, kò ń ṣèyàn ló dán wò. Ìkan tó bá yẹ pé lótìtọ́ àtòdodo ni ìwọ jákọ̀ bí Ọlọ́run bó ṣe ń sọ, ó yẹ kó lè rí a day before, ó yẹ kó lè rí nígbà tó lọ kírun, ó yẹ kó lè rí nígbà tó ń bọ̀ láti lè wá. Tó bá jẹ́ láyé àtijọ́ ni, wọ́n máa lu aago ní kéré o, kéré o. Wọ́n sọ wípé wọ́n gbé fáṣan lẹ̀, wọ́n gbé fádùlẹ̀ o, wọ́n ní nǹkan báyìí o, ó máa ṣẹlẹ̀ o in the next kinní kan kinní kan o, tó máa rí. Tí ò bá tó bá máa jẹ́ kó máa ṣe nǹkan kan, bóyá kò ní pọ̀ tó yẹn tàbó máa wá pọ̀ tó yẹn bọ̀, wọ́n máa tiẹ̀ mọ̀ bọ̀. Ìgbà tẹ́ sọ wípé gbogbo ẹ̀ pátápátá irọ́ ni, ẹ lọ fá èèyàn kan láyà, ẹ lọ dà wọ́n kan sínú odò, ẹ lọ dà wọ́n kan sínú igbó, àwọn tó ń ṣe ẹ̀ ṣe fi wọ́n sílẹ̀ kẹ́yìn fèsì tìyín, kó ní kálukú fèsì business ẹ̀ náà. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pa kú bójú ọjọ́ ṣe rí. Ọ̀rọ̀ wa ò ní dojúrú o, àní ṣìwí, àní tẹnugbó bí ọwọ̀. Ọ̀rọ̀ mi ò ní korò létí yín, ojú tẹ fi ń wò mí ò ní fọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ní pa náà fẹ́ wá. Ẹ bá wa ṣe ètò yìí, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Ẹ̀yin náà fi comment yín sílẹ̀ ńbẹ̀. Ẹ jẹ́ báwo ló ṣe rí lọ́kàn títì yín, báwo lẹ ṣe, ojú wo náà lẹ́yìn fi wò ó, irú àwọn nǹkan tó yẹ káwọn ọba wa kan máa sọ. Ẹ wo àwọn ọmọ tán wà ní òwò, tán wà ní òwò lórí títì. Ẹ wo interview tán ṣe fún wọn. Wọ́n ní ìyá, wọ́n ní bàbá, wọ́n lẹ́gbọ́n lábúrò. Ìgbà tó jẹ́ pé owó tán bá pa náà máa fi bọ́ ilé ńkọ́? Bọ́n ẹ kéré tó yẹn gan, ẹlòmíì ilé lábúrò mẹ́ta mẹ́rin nínú wọn tó jẹ́ pé òun ló ń sanwó school ẹ̀. Ṣé ìyá máa wá sọ̀rọ̀ tàbí èrò pé ọ̀ọ́nì mọ ẹni tó máa mọ̀ kankan nínú àwọn ọmọ yẹn bọ́? Kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? Ṣé kò ní béèrè question pé ṣé ìwọ ló fẹ́ bọ́ òun, tàbó dìgbà tẹ́bí bá pa òun, pé bí nǹkan tóun bá nílò òun máa fi get owó? Kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Mo kí wa lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa dá sí ọ̀rọ̀ charity wa. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ọwọ́ wa ò ní kàn sàlẹ̀ àpò. Àrọ́mọdọ́mọ wa, lágbára lọ́wọ́ Ọlọ́run, kò ní gbégbá bára. Èmi ní tí ní tòótọ́, Dr. Zabby Talk Show, àyè ọpẹ́ yọ. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, ẹ bá wa subscribe, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa like ẹ. God bless you. Bye for now. One love. Bye.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.